Information carrier.
Ọ̀pọ̀lọpọ̀ ló wà lórí social media tó jẹ́ pé wọn ò fẹ́ gbọ́rọ̀ Ọlọ́run. Tó bá tilẹ̀ rí pé o sọ̀rọ̀ Ọlọ́run báyìí, wọ́n pa pin amọ̀lú wọn. Ìwé mọ́ sọ bẹ́ẹ̀, ó ní kí ni o? Ó ní ti bàbá ní èṣù lẹ́ṣin.
Information carrier.
How their riches, their what, their coffers will be made. Bí àpò wọn ṣe máa kún. Òun nìkan ṣo ni wọ́n lọ rò. That's why you see these political marauders, they are perpetrating all they could do. But ara ti wà nínú ẹ̀mí gidigidi. Ó dàbí ohun tí ẹ̀mí mú bá mi sọ lọ́kànjọ́ yìí. Wọ́n ní kí iṣẹ́ ìkìlọ̀ yìí fún ètí Ṣàlàbà Tinubu. Wípé members of his caucus, members of his what? His party, members of his what? Of his legacy will be the one that will expose him negatively in the nearest future. He should do his work and his own work perfectly as he's doing it in Lagos now. Somebody shout hallelujah. Hallelujah. Ó máa yà yín lẹ́nu tí mo sọ yẹn. Yes. Kò sí gbogbo àwọn tó wà níbẹ̀ tí adé ìbàjẹ́ kò sí mọ́ lọ́wọ́. And they believe that is the way of politics. And that's the way they could politically what? Perpetrate all they have in mind to amass wealth to themselves and jettison the masses. There is no political intelligence in that. If God
Celestial Half Hour TV.
And I want you to understand that orí ló máa ń gbéni dépò gíga, ìwà la fi ń lò. Ẹlòmíì lónìí ó dépò kánsẹ́lọ̀, ìwà burúkú tó ní tó jogún lára bàbá ẹ̀ kò lè jẹ́ kó ṣe fúlù ẹ́. Ńgbà tó bá dẹ̀ ṣe fúlù ló máa dùn mọ́ ìlú nínú láti tún endorse ẹ̀ láti di kíni láti di.
Celestial Half Hour.
You go post. It is you that will develop your spiritual intelligence to what? To combat against it and to prevail over them.
Celestial Half Hour.
Bàbá ego. Ah, Olúwa fún hallelujah sí ẹ lẹ́nu. Orin hallelujah lórí fíìdì ni mo pè yẹn. Ego ẹni kò yá lọ sùà. Òun ló ń jẹ́ hallelujah orin ìṣẹ́gun ni. Lórúkọ Jésù, you will hit your target. In this year, you will hit your target. In the name of Jesus, you will hit your target. And you will get there. There shall be a sound of a goal, a sound of hallelujah, a sound of joy. You will rejoice. And people shall rejoice with you. Nígbà tó bá gbọ́.
Celestial Half Hour.
Alẹ́ bá dúró síwájú ẹ. Bó o bá wà.
Na we be the best information carrier.
Àmì tactful. Kò ní tactics tó dáa, ègé tó dáa lẹ́sẹ̀. Ọ̀tá alẹ́ máa gbà lọ́wọ́ ẹ o. Ẹ sà, ẹ mọ̀ ọ̀tá alẹ́, ó ní goalkeeper. Ọ̀tá alẹ́ nìyẹn. O ti gé gbogbo àwọn mẹ́sàn-án sẹ́yìn. Ó wá kó nìkan níwájú. Ah, Olúwa ṣẹ́gun ọ̀tá alẹ́ fún ẹ. Olúwa ṣẹ́gun ọ̀tá òde fún ẹ. Àwọn mẹ́wàá ti wájú yẹn, ọ̀tá òde ni wọ́n. Wọ́n lè ready láti gba bọ́ọ̀lù ìṣògo rẹ lọ́wọ́ rẹ. Nígbà tó bá wá ṣe kí ni tó bá ṣẹ́gun wọn tán, they will be running after you o. Àbọ̀mọ̀ wọ́n pọ̀ lẹ́yìn. Ṣùgbọ́n ọ̀tá alẹ́ gangan tó wà lójú post yẹn, bó o bá wà tákù kí tactics yẹn kó ju tiẹ̀ lọ, á gbà mọ́ ẹ lọ́wọ́.
Celestial Half Hour.
Please, ẹ má ṣì mí gbọ́. Mo jẹ́ iṣẹ́ kan lọ́jọ́ yẹn.
Ọ̀tẹ́ ò mọ̀ pé mo jẹ́ṣẹ́ ni. Mo ní gbogbo problem tó wà lórílẹ̀‐èdè Nàìjíríà, á take Tinubu 7 good years láti ṣe kí ni, láti solve ẹ̀. Kò dẹ́ ṣe kó lè rí solve tán pátápátá. Wọ́n yẹ àjọkù lọ́dún 8, kí ló wọ́n fi ṣe? Òun mo ṣe ní kẹ́ máa expect anything from ìjọba APC. Jésù Olúwa wa.
Celestial Half
Hallelujah. Ohun rere ni láti máa fi ògo fún Ọlọ́run. Ohun rere ni láti máa fi ọpẹ́ fún Kristi Jésù. Ohun rere ni láti máa yin orúkọ rẹ̀. Àní orúkọ rẹ̀, Ọlọ́run ọ̀gá ògo. Ẹnikẹ́ni tó wà láyé tí kò yin Ọlọ́run, ó di òkú nígbà tó wà láàyè. Mo gbàdúrà fún ọ, èmi àti rẹ, a ò ní di òkú òjijì. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan lèmi àti ẹ̀yin gbọ́dọ̀ wò lónìí, tí a sì gbọ́dọ̀ jẹ́ kó máa fi ọkàn wá sí ìpa ọgbọ́n, nítorí pé kò sí ẹnikẹ́ni nínú wa tí ó mọ ibi tó ń lọ. We are all aspiring. Tí alàgbà Ṣẹ́gun bá mọ bó ṣe máa lówó tàbí ohun tó yẹ kó ṣe kíákíá, ibi tó yẹ kó rìn sí láti ní owó kó dàbí Dangote. Hallelujah. He will head there immediately. Èyí ni Ọlọ́run fi ju ènìyàn, àní ènìyàn tí ó dálé àwòrán ara rẹ̀. It is until you know all these things that you will be able to interpret what the mystery is all about on earth and in the heaven. You must develop yourself to have a spiritual intelligence to know of the purpose and your purpose of existence, to know the purpose of God for you, why He created you. Hallelujah. Èmi àti ẹ̀yin la fi fún láti mọ ohun ìjìnlẹ̀ ìjọba Ọlọ́run. Ó ní àwọn ẹlòmíràn ni a kò fi fún. Àwọn tí a kò fi fún, wọn lè ṣe bó ṣe wù wọ́n. Wọ́n lè fi àyè iṣẹ́ sílẹ̀ láti di lọ́wọ́. Some people will even say pé a ṣe báwọn òyìnbó ló mú ẹ̀sìn wá fún wa. Àṣẹ tí wọ́n ṣe kí ni tá a gba wèrè mẹ́sìn. Ó ní kí ni? Ó ní àmì, ó sì ní ààlà síra wọn. Ọ̀tọ̀ ni pé kẹ́nìkan la ọ̀nà kan, ọ̀tọ̀ ni kí 100,000 of people kó ṣe kí ni, kó máa wọ́ ọ̀nà náà, kó máa gbà á. Ọ̀tọ̀ ni kóyìnbó mú ẹ̀sìn wá fún wa, kí Ọlọ́run gbé ẹ̀mí mímọ́ wọ̀ wá láti lè interpret beyond what the scope of what they brought to us. Spiritual intelligence. Òyìnbó may know, they might even bring it or brought it to deceive us. But by the time they lay it down, it grows beyond the scope of their intelligence, the scope of their belief, the scope of their what? Of the doggedity of their brains. Simply because God has implemented us that believe truthfully in God, the power, the spiritual intelligence to enable us interpret beyond The scope of the white ones that brought it. They might have ideas. One more ideas tó kún mọ́ inú without being executed because you are not focused. Because you don't have the vision to interpret them and to bring them forward to the usage or the uses of humanity. Look at that child, as I always refer to her. She's doing what she knows. But there are some other things. Look at it, look at her. Ó mú biscuit, ó lọ pò mọ́lẹ̀ níbẹ̀ yẹn. Tó bá tún yá ń sìn, ó ti ṣe bẹ́ẹ̀ lákọ̀ọ́kọ́, ó tún mú lọ sẹ́nu. Can you see it? Mommy, ṣé ẹ̀yin lè ṣe bẹ́ẹ̀? Ẹ lè ṣe bẹ́ẹ̀. There are some things that are beyond your intelligence. We call it spiritual. And I want to take you there this morning. Because God, if you are not being built spiritually, you can't have the intelligence to build your purposes intellectually, spiritually, and otherwise. All these things we are doing in the church has meaning. Those you abandon or you jettison undone, they also have a meaning or the other. Until you are being told, you will still think that your act of making money is the ultimate. No. Somebody say amen.
Amen.
It's like the shepherd is so serious this morning. Yeah, I think I should be serious to teach you one or two things that might have been omitted. Ọ̀rẹ́ mi kan sọ fún mi wípé while he was talking, I saw his comment on one of our videos. He said that we are fully committed to God's service or services, and we don't want to work. That in a white land, they work. They don't even have time to serve God. And when they work, and the time of crisis come, they will not be able to call on Christ. And while they are calling on Christ to come and avert the crisis they have been faced with, Christ will look away. Torí tó pọ̀ ní àánú, he's of mercy, and he doesn't keep his what? His annoyance forever. He will pass through us to use our spiritual intelligence to do what? To bring purpose, healings, values, living into his or her life. Spiritual intelligence. Somebody say hallelujah.
Hallelujah.
The ability to receive spiritual truth, what? Through God's Spirit, is what we call spiritual intelligence. The ability to receive a spiritual what? Truth through God's word is what we call intelligence of the Spirit. And gẹ́gẹ́ bí mo ṣe sọ ṣáájú, as I have earlier said, Paul Apostle wò ó wípé àwọn ènìyàn láti mọ̀ ohun tí ó yẹ kí wọ́n ṣe at the right time. Ó wá sọ fún wọn wípé without the Spirit of God, there is no way you can understand the things of the Spirit. There is no way you can understand those things that comes from heaven. And that is why Christ Jesus said, you must pass through him, being the door and not through the window. Those who could not understand the spirituality of life, they are the people that prepurpose. Màá serve lọ́la. I will be born again tomorrow and not today. And without knowing that I am coming in the midnight, one could kick the bucket in an 11th hour. Am I talking?
Yes, sir.
Ah, I will see you by 12 o'clock midnight without knowing that he may die At an 11th hour. May we not die prematurely in the mighty name of Jesus. Spiritual intelligence is a way to receive spiritual truth that are expressed in God's word in spiritual words. If you are not spiritual, you won't be able to interpret even when the spiritual words is spoken to you. And that is why you must learn to develop your mind. Spiritual intelligence could be developed as well. Develop your mind, develop your attitude, develop your characteristics, develop everything that are of necessities so that you'll be able to grow where necessary. Develop self-awareness, develop and practicing stillness. Psalm 84 verse 4. Ta ló rí kó bá wa kà á? Psalm 84 verse 4. Quickly. Àwọn tó ń ka Bíbélì ò wálé ní, right?
Ìbùkún ni fún àwọn tí ń gbé inú ilé rẹ̀.
Those that are in the house of God that are still,
Wọ́n ó máa yìn ín síbẹ̀.
they will continue to praise Him still.
Fún ènìyàn náà.
Eh?
Ìbùkún ni fún ènìyàn náà.
Yes.
Ipa ẹni tí ó wà nínú rẹ̀.
Ó tó.
Ní ọkàn ẹni tí ọ̀nà rẹ̀ wà.
Ó tó. Hallelujah. Hallelujah. Blessed is the man whose strength is in thee, in whose heart are the way of them. Yes. That's verse 5. Am I correct? Yes. In verse 4, he said, "Blessed are they that dwell in thy house. They will be still praising thee." Yes. Those that are still in their what? In their ways. They are the people who could develop the characteristics of being intelligent in the spiritual way. You must be able to live your purpose with what? With intention. Living one's purpose with intention. Every Christian must have a goal. Ẹ jọ̀ọ́, Super Eagle is endorsed, right? Ẹ gbọ́ sí láti bá àwọn ṣé Burundi ní àbáwọn ló fẹ́ gbá báyìí final, I mean, in a World Cup. Now, assuming wípé Burundi ni wọ́n kó wá, Super Eagle fẹ́ bá wọn gbá, a ti tò sójú sórí field wa láàyè tiwa, àwọn náà ti wà láàyè tiwọn. Hallelujah o.
Hallelujah.
Musa as a striker, ẹ jọ̀ọ́, tí ò bá sí bọ́ọ̀lù lọ́wọ́ ẹ̀, sákàn máa sákiri orí field. Is it possible? Ẹ ẹ̀ dá mi lóhùn. Aha. Ẹ bá mi gbé kúrò lọ́nà fún alàgbà Apẹ́lẹ́yìn Grammar School yẹn. Yeah, Apẹ́lẹ́yìn Grammar School ẹ lọ sá ní area Igbó Ńlá, àbí? Lórúkọ Jésù, Olúwa yóò fi iṣẹ́ ìgbàgbọ́ yín wá. I want you to understand. Bẹ́ẹ̀ kẹ́ torí mo ti wá sí local. Team wo ni Ronaldo wà báyìí? Sorry? Eh? Anasare? Saudi? Níbo ni Messi wà? Ẹ́ ẹ jẹ́ kẹ́nì kankan máa sọ. Mi ń like kẹ́ni méjì máa sọ̀rọ̀ pọ̀. Jẹ́ kẹ́nì kan tó wà intelligent kó sọ̀rọ̀. I am not a baboon. Yes. Inter Miami. Okay. Ẹ jọ, tí ẹnìkan bá goalkeeper gbé bọ́ọ̀lù, ó ṣèṣì gbá sí ìta of the Field. Ẹ jọ̀ọ́, ṣé Messi máa ń sáré lọ sí ìta lọ́ba? Ṣé Ronaldo máa lọ́ba níta? Á dúró dé kó ń gbé bọ́ọ̀lù yẹn wá sí orí field padà. Bí ẹ ò bá ṣe bẹ́ẹ̀, everything will not be in connection and it will not be open. That is how spiritual intelligence works. You must learn to develop yourself and determine that you want to do it. You must determine that you want to serve God. If there is no determination, there will not be motion. When there is no motion, there is no what? There is no hitting of the target. And when there is no hitting of the target, there can never be a noise of goal. Hallelujah.
Hallelujah.
It takes a glorious child to escape and to get to the target. But you must be filled with purposes. Look at the whole field. Láti inú pẹpẹ díẹ̀ ẹnu ọ̀nà. Celestial gé sọ́nà méjì. Ń ṣe lòye òye yín. Àárín méjì bẹ́ẹ̀ ló gbé bọ́ọ̀lù sí. First team wá wà lápá òun, second team wá wà lápá bí, àbí bẹ́ẹ̀ kọ́? Second team ti bí pẹ̀lú àwọn ọmọ ológo ẹ̀, the strikers. Àwọn náà máa wà wájú téńté. Àwọn defenders from 17 and other side náà, kí ló wà other side? Seven àbí 11 rather, 17 and 11. Aha. Bó ṣe wà níbí ló wà lọ́hùn-ún. Mo á fẹ́ kó ọmọ kìíní kan. Ìwọ tó wọnú agbá mi ìrìn àjò ẹ̀mí tí òtútù wọ́n bẹ̀rẹ̀ sí mú tó wá ń gbọ̀n. You have not developed the spirituality that could make you to stand gbagbaga firmly that you must be upright to face the what? The music. I must tell you this so you could be able to be built and know what you are up to and what you are in. Bọ́ọ̀lù ò sí lọ́wọ́ èyí tí ṣe Ronaldo. Ẹjọ́ àwọn 10 people out of what? Of the 11, àbí 11 kan ló máa wà ní team ọ̀hún, will 10 people follow him to pursue him? Ẹ dá mi lóhùn, ó yẹ yín jù mí lọ. Ah, ah. Bọ́ọ̀lù ò sí lọ́wọ́ Ronaldo, ṣáwọn tó kù máa gba tì í? Wọn ò ní tẹ̀lé. Bọ́ọ̀lù ò sí lọ́wọ́ Messi. Ṣé ẹ rò pé alẹ́nikẹ́ni tó máa tẹ̀ mọ̀ pọ́pọ́ in existence ń bẹ̀? Ṣùgbọ́n moment tí bọ́ọ̀lù bá ti lè tẹ Ronaldo lọ́wọ́, wo, not even the what, the teammates, the players in his own side will be towards him. Not even him, not even them in his own side. Àwọn kan mọ̀ wà nínú wọn tí yẹ pé inú á máa bí wọn. Hello. Bó tẹ̀ jẹ́ pé the same purpose lájọ wá fún. Afẹ́wìn ni the other ni. Ṣùgbọ́n torí pé bọ́ọ̀lù yóò sí lọ́wọ́ tí wọ́n. Wọn ò lè strike bí Ronaldo ṣe máa strike. Wọ́n máa máa bí inú ẹ̀. Ní ìmọ̀ bí àmọ̀ ń sọ̀rọ̀ ṣá. Now, ìyẹn wá mọ níbẹ̀, kò wá tán síbẹ̀ o. It does not end there, but it is seen there. The other 11 people who are his opponents will be totally against him. Am I correct?
Yes, sir.
They will be in pursuance of him in order to retrieve the ball from him. Is the teacher teaching?
Yes, sir.
Now, kò wá tún mọ lọ́dọ̀ wọn tó bá ṣe ń gé ègé 4,000 people tó jẹ́ what? Commentator àbí kí ló ń pè wọ́n? Audience olórúkọ kan tá ń pè wọ́n.
Ẹ́ ẹ ẹ ẹ understand ẹ. Gbogbo wa tó lọ síbẹ̀, kí lóyìnbó ń pè wọ́n? You supporters club are minor numbers of people in the stadium. Fans are minute numbers of people in the stadium. You cannot say all the people in the stadium are his enemies. You cannot say all of them are his friends. Am I talking? Bó ṣe ní fans síbẹ̀ nínú àwọn supporters club, they are minute numbers of people nínú thousands of people tó wà níbẹ̀. Hello? Nínú wọn, few people will be towards him. Very large number of people will be against him. Wàá gbọ́ gbà sígbó ẹ̀ tí ìgbọ́n rí ní field. Hallelujah. Gbádànù. Wọ́n dẹ̀ máa stand the ground wọn. Bẹ́ẹ̀ ọ̀yà Ronaldo gbádànù gbà sígbó. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ làwọn kan dúró nínú ìdílé bàbá àti ìdílé ìyá rẹ̀. Nínú ọ̀nà race tó fẹsẹ̀ léyìí láti lè mú ọ gbà sígbó, to lure you, to compel you spiritually and physically that you should play it off the game, the goal post. It is you that will develop your spiritual intelligence to what? To combat against it and to prevail over them. If reverse is the case, it's a pity. There are very many people today who are developing, who are growing without God and His spirituality of life. It is a pity. Yorùbá ṣe ó mà ṣe o. Elijah says, ó sí mi lọ́rẹ́ yẹn, ọkọ̀ gbẹ̀mẹ́fà ó ti lọ. It will be very much good for you at this early stage of life to understand what the spirituality of life is all about and develop your values, your purposes, and heighten a spiritual state of consciousness. You must. If you have not done that, prepare to do that. You must heighten what? Your spiritual consciousness. So you will be able to hit your target, to get the ability to know the good from the bad. Hallelujah.
Hallelujah.
In order to understand it very well, you must first of all understand the components of spiritual intelligence. You must be able to invest every day's activities with a sense sacred. The sacred name of God must be at your mind from time to time in a day-to-day living. Your spiritual sagacity must be the one that is ready to make use of the spiritual resources that is obtainable to access higher what? Higher meaning and value of your purposes. And to abide with God's meaningful and valuable instructions and purpose in living richer and more creative in life. If you were able to accomplish, I am telling you, the sky will be the limit. Now you are intelligent. You are filled with purposes and values. You are almost fulfilled, but not yet fulfilled. Torí wípé, hey, Tí Ronaldo, Messi tó bá gé ẹnì kíní, tó gé ẹnì kejì, ìkẹta, ìkẹrin, nígbà tó bá ti gé kẹrin yẹn, àwọn tó wà against àti máa prepare mind ẹ̀. Àwọn tó wà sọ pé gbàdánù, wọ́n ti máa sọ. Nígbà tó bá ti gé karùn-ún, tó wá kó ìkẹfà, ìkeje, ìkẹjọ, amen, tó wá dé ojú goal post, tó kù márùn, tó tọ́ ìwọ, èmi lọ̀tá lé, hallelujah. Àbẹ́bẹ̀ pọ̀ tá lé wa, òun ló wà lójú post yẹn, ọ̀tá lé gidi nìyẹn. 9 àti 10, yes, 9, 10, 11, yeah, 11 gbà mí. Kí ni ẹ̀ àwọn yẹn náà máa ń defend, defender làwọn yẹn. Ok, àwọn four two, àwọn yẹn ní defender. Mo rántí pé máa ń gbá number 4 ńgbà yẹn, lè máa wà láàrin méjì mi ní ẹ̀yìn bí mọ́tò bá ti ẹ̀ bí bọ́ọ̀lù bá ti ń bọ̀, tí gẹ̀ tí gẹ̀ nínú àyà ni mo máa ń ná kankan ti, amen. Ìgbà tó wá rí pé mo góòlù díẹ̀. Àní University of Lagos, the physics department, I was their goalkeeper, amen. Bí mo ṣe ṣọ́ọ̀tì tó ní kò síbi tí mi lè bẹ́ dé. Eh? Yeah, I know what I'm saying. In my own time, tàbá ń gbà àwọn inter, they call it interdepartmental match nígbà yẹn. Èmi ni mo ń keep fún physics department. Yeah, Prophet Akingbulugbe Ayodeji. Yeah, they can hear me from the world. Yeah, they know. Mo mú rẹ́ ní bọ́ọ̀, amen. Èyí tí bá rí pé ṣọ́ọ̀tì yẹn pọ̀ bí ẹsẹ̀ máa dìdí máa fi dì jáde. Ọlọ́run, ọ̀ máa fẹsẹ̀ rẹ̀ sókè àpò akọjá pole. Wọ́n lọ gbá kíni? Wọ́n lọ gbá corner. Yeah, I remember those days. Hallelujah o. Now, nígbà tó ta alẹ́ bá dúró síwájú ẹ, bó o bá wà tactful, I mean tactful, kò ní tactics tó dáa, ègé tó dáa lẹ́sẹ̀, ọ̀tá alẹ́ máa gbà lọ́wọ́ ẹ o. Ẹ sà, ẹ mọ̀ ọ̀tá alẹ́, oní goalkeeper. Ọ̀tá alẹ́ nìyẹn, o ti gé gbogbo àwọn mẹ́sàn-án sẹ́yìn, ó wá kó nìkan níwájú. Ah, Olúwa ṣẹ́gun ọ̀tá alẹ́ fún ẹ. Olúwa ṣẹ́gun ọ̀tá òde fún ẹ. Àwọn 10 tí wájú yẹn, ọ̀tá òde ni wọ́n. Wọ́n lè ready láti gba bọ́ọ̀lù ìṣògo rẹ lọ́wọ́ rẹ. Ńgbà tó bá ṣe kí ni tó bá ṣẹ́gun wọn tán, they will be running after you o. Àbọ̀mọ̀ wọ́n pọ̀ lẹ́yìn. Ṣùgbọ́n ọ̀tá alẹ́ gangan tó wà lójú post yẹn, bó o bá wà kí tactics yẹn kó ju tiẹ̀ lọ, á gbà mọ́ ẹ lọ́wọ́. Tó o bá fẹ́ gbà báyìí, tó bá dẹ́rù báyìí nìkan ṣoṣo, ẹ̀mí mímọ́ o wá, ọkàn á ti ṣe kí ọkàn á ti fẹ́ change emotion. Ìgbà míì tó bá ha mọ́ ẹ báyìí, ó máa gbá kàn lọ sókè ṣòro, á kò ṣe kí wọ́n kọjá pò. Ṣùgbọ́n tó bá wà spiritually tactful and intelligent, what will follow? Wàá kàn dọ̀ jẹ́ báyìí. Amen. Ó máa lérò pé church ló fẹ́ lò. Wàá ti gé báyìí, akànjú báyìí ni, wọ́n ti sá lọ báyìí, akàn wọlé wá gbọ́ ego. Ah, Olúwa fún hallelujah sí ẹ lẹ́nu. Orin hallelujah lórí field ni mo pè yẹn. Ego ẹ̀rí kò yá lọ sùà. Olóúnjẹ hallelujah orin ìṣẹ́gun ni. Lórúkọ Jésù, you will hit your target. In this year, you will hit your target. In the name of Jesus, you will hit your target. And you will get there. There shall be a sound of a goal, a sound of hallelujah, a sound of joy. You will rejoice. And people shall rejoice with you. Nígbà tó bá goal tán, gbogbo àwọn audience and the commentators, they will do what? Kẹ́kẹ́ wá pa mọ́ wọn lẹ́nu. Àyàfọ̀ wọn tó wà towards ẹnìkan ṣoṣo. The little one you call what? The supporters club and your fans. Nígbà mìíràn, nígbà táyọ̀ àwọn yẹn bá yọ̀ tó bá pọ̀ tó, amen, á tún lé àwọn ọ̀tá wọn to rejoice with them. And the rejoicing they are rejoicing with them, they are rejoicing for you. Because àwọn ọ̀rẹ́ ẹ̀ ti ń jó, inú wọn ti ń dùn. Àwọn ọ̀tá tó ní kò gbà sígbó that say you should be misconstrued, they will be forced to do what? To rejoice with you. Even wọ́n gbà tá a bá win nìtàn. Hallelujah. Wàá rí àwọn 11 members of your opponent. Wọ́n bọ́ kíni? Wọ́n bọ́ jersey wọn, wọ́n fi sí ẹ lọ́rùn. Hallelujah.
Láyé ìgbà yẹn tó bá ti ṣe bẹ́ẹ̀ lórí field tiwa lọ́wọ́ yẹn, mi ò kí ń wọ̀ ọ́, mi ò fẹ́ jẹ́ kó kórí burúkú bá mi. Amen. Jersey tí wọ́n ti sá eré burúkú burúkú tó ti làágùn sí ẹ̀mí mímọ́ o. Ní gbogbo eré làkàkà wọn àtẹ̀lé wọn, wọn láṣeyọrí. Èmi tí mo láṣeyọrí, ẹsẹ̀ wa bọ́ jersey ti yín, ẹ wá ní kí n gbé wọ̀ over my dead. Sọ pé orí mi kọ́. Ó sọ̀rọ̀, sọ pé orí mi kọ́. And that's it. You will see them, wọ́n wá embrace yẹ pé ah, aláṣeyọrí ni ẹ, mo gbàdúrà fún ọ. In this first quarter of the year, the power of God will make you to succeed in the name of Jesus. In all your endeavors, you will succeed. You will excel. You will get there in the name of Jesus. If you have anything in your mind against your neighbor, please neutralize it. And change for better, develop your spiritual intelligence so you will be able to be valued. And by the time you get all these things I'm talking about, you will not be operating under a closed heaven. Because everything in you, all the holes in your system, the outlet and inlet of your system will be what will contribute to your successes, and you'll be led there. And by the time you get there, you have rest of mind. I pray for this in your life in this year. It shall be so in the name of Jesus. Amen. Please. Tí a bá ti ní àwọn nǹkan tí mo sọ nípa èyí, tí orí bá bá ọ ṣe, tá a bá gbé ọ dé ipò gíga, I am telling you, you will be able to know how to lead people. You will be able to do all things and result into successes. You will be able to affect every other people and many other people to the pathways of success. In fact, he said, they shall be called blessed. A ó máa pè yín ní alábùkún fún. That is to say, your name has turned out to be success. Ọ̀pọ̀lọpọ̀ ló wà lórí social media tó jẹ́ pé wọn ò fẹ́ gbọ́rọ̀ Ọlọ́run. Tó bá tilẹ̀ rí pé o sọ̀rọ̀ Ọlọ́run báyìí, wọ́n pa pin amọ̀rú wọn. Ìwé mímọ́ sọ bẹ́ẹ̀, ó ní kí ni o? Ó ní ti bàbá yín èṣù lẹ̀ ṣe. Ìbá dára, that is the only chance you have nígbà mìíràn láti gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Ìbá dára, you be attentive to it, listen to it, with whatever it costs you, gain massively. So you won't be able to save the next generation. But unfortunately, many thought it's a deceit. Many thought they are deceiving him. No, him or her. No. What you gain is your own. What you don't have is another person's own. And kò sí bó ṣe lè wà intelligent tó physically, without a spiritual intelligence, there is no way you can drive what? Through. And even though you get closer to the target, Mósè máa gbọ́ ọmọdé lẹ́yìn. Am I correct? Mósè gbọ́n, ó lóye, ó bá Ọlọ́run sọ̀rọ̀, síbẹ̀ náà kò ṣe kí ni? Kò délẹ̀ lérí. Mo gbàdúrà fún ọ lórúkọ Jésù, wàá dé ilẹ̀ lérí. Mo ní wàá délẹ̀ lérí. It's not a gainsaying. Òun ló jẹ́ kí n lọ mú láti ibi intelligence yẹn. Òyìnbó lọ́gbọ́n, ṣe báwọn ló ṣe aeroplane tó fò lókè. Ẹ̀hẹ́n. Wọn ò dúró níbẹ̀ nìkan ṣoṣo. Wọ́n gbé spiritual ideas, biblical ideas, wọ́n gbé wá fún wa. Ọlọ́run wá wo ọkàn wa pé we are meek and intelligent. We are intelligent. Ó wá fi ẹ̀mí mímọ́ dá wa lọ́lá láti lè fi interpret wọn and And beyond where they are and what they could do and what they have observed. It is you now ló máa wá ṣe kí ni ló máa kára mọ́ra. Kò sọ nǹkan táwa èèyàn dúdú ṣe táṣetì àfi tá a bá fẹ́ ṣe. Ìwà lọ́wọ́. Hallelujah. Ọmọ ìgbàlà, hallelujah dáadáa. That is it. No two ways about it. No two ways about it. And I want you to understand that orí ló máa ń gbéni dépò gíga. Ìwà la fi ń lò. Ẹlòmíì lónìí, ó dépò councillor. Ìwà burúkú tó ní tó jogún lára bàbá ẹ̀ kò lè jẹ́ kó ṣe fúlù. Ẹ́ ńgbà tó bá dẹ̀ ṣe fúlù ló máa dùn mọ́ ìlú nínú láti tún endorse ẹ̀ láti di kíni láti di. And I want you to understand that orí ló máa ń gbéni dépò gíga. Ìwà la fi ń lò. Ẹlòmíì lónìí, ó dépò councillor. Ìwà burúkú tó ní tó jogún lára bàbá ẹ̀ kò lè jẹ́ kó ṣe fúlù. Ẹ́ ńgbà tó bá dẹ̀ ṣe fúlù ló máa dùn mọ́ ìlú nínú láti tún endorse ẹ̀ láti di kíni láti di local government chairman. Nígbà tó bá tó wá dé ipò yẹn, they will be looking for a way láti ṣe kíni láti enrich ara wọn. Wọn ní enrich the masses, ìlú tó yàn wọ́n síbẹ̀. Nígbà tó bá rí pé ìwà wọn burú jáì, kò lè gbé wọn lọ síwájú, they will deflect from one party to another ruling party so that they could be reached into office, kọ́ lè máa continue láti perpetrate ìbò wọn. Òun lè ṣe rí àwọn political intolerance tó wà lórí ilẹ̀ èdè yìí lọ́wọ́lọ́wọ́ sí. Wọn ò ronú bí masses ṣe fẹ́ jẹun. Wọn ò ronú bí èdè ṣe àwọn mẹ̀kúnnù ṣe fẹ́ live life, a life worth living. They don't think about it. But how their riches, their what, their coffers will be made. Bí àpò wọn ṣe máa kún, òun nìkan ṣo ni wọ́n lọ rò. That's why you see these political marauders, they are perpetrating all they could do. But ara ti wà nínú ẹ̀mí gidigidi. Ó dàbí ohun tí ẹ̀mí mọ́ bá mi sọ lọ́kànjọ́ yìí. Wọ́n ní kí n ṣe ìkìlọ̀ yìí fún ètí ṣàlàgbà Tinubu wípé members of his caucus, members of his what, his party, members of his what, of his legacy will be the one that will expose him negatively in the nearest future. He should do his work and his own work perfectly as he's doing it in Lagos now. Somebody shout hallelujah.
Hallelujah.
Ó máa yà yín lẹ́nu tí mo sọ yẹn. Yes. Kò sí gbogbo àwọn tó wà níbẹ̀ tí adé ìbàjẹ́ kò sí mọ́ lọ́wọ́. And because they believe that is the way of politics. And that's the way they could politically what? Perpetrate all they have in mind to amass wealth to themselves and jettison the masses. There is no political intelligence in that. If God has created you, He places you in a position to look at the weakest, to look at those that are less privileged. And on getting there, you look away. You are running after your own coffers. There will be an awaiting judgment.
That's not a political intelligence. Political intelligence is to do what? Is to do the right thing. Let everybody benefit from what comes out of your fingertip. Imagine, as alleged, 400 billion of naira is allocated to every state in a year. Jọ, ṣé yẹ kí ebi pa ẹnikẹ́ni? With that huge amount of money, should anybody go a hunger? But because ohun tí mò ń sọ nípa ẹ̀, political fanaticism, political degradation, political self-centeredness and selfishness, political selfishness. Governor of each state will use the money the way they want, the way they like, not the way the masses will benefit from it. Àṣepamọ́ ló wà, kò sáṣegbé. Wọ́n ti rí Nàìjíríà as a shithole bí Donald Trump ṣe pé Amẹ́ríkà náà. Òun lolúkúlùkù lọ síbẹ̀ tó ṣe kíni, tó lọ ń jẹ kíni o, national cake. Wọ́n lọ síbẹ̀, wọ́n lọ ń gbé. Bí ò bá sí pé olúkúlùkù lọ síbẹ̀ lọ kó national cake, kò sóhun tó lè fà á tí irú ọ̀nà yìí máa fi rí báyìí, tí wọn ò fi ní táì láti fi lọ dé express. Wọ́n máa fara ní mẹ̀kúnnù, wọ́n fara ní aráàlú, àwọn nìkan ṣá, àná àwọn nìkan ni Ọlọ́run á béèrè lọ́wọ́ wọn. It's not a far prayer. It's not a far-fetched prayer. It's a thing that will happen. Torí ó lẹ́mìí ń bọ̀. Ó tẹ̀ tó fi kánkán sí. Ó ní èmi ń bọ̀ kánkán. Èrè mi sì ń bẹ pẹ̀lú mi. Revelation 22. Tẹ̀bá kà láti verse 22 lọ sísàlẹ̀. Láti san fún olúkúlùkù gẹ́gẹ́ bí kíni o, iṣẹ́ rẹ̀ ó ti rí. Ìbá ṣe rere, ìbá ṣe ibi, múra sí, ìgbà kan bọ̀ tá ó béèrè lọ́wọ́ rẹ̀. Gbàtí Kristi bá dé bá ọ, wàá rí, á béèrè lọ́wọ́ rẹ̀. Ẹlòmíràn ń bọ̀ tó ní ọjọ́ ọ̀la. Òun láti ṣe kíni? Òun láti fi àyè sílẹ̀ fún Ọlọ́run. Kí Ọlọ́run kó build his pavilion in you. Kí àwọn ọ̀run lè sọ̀rọ̀ ògo Ọlọ́run lára rẹ̀. Kí òfurufú pàápàá kó lè ṣe kíni? Kó lè fi iṣẹ́ rẹ̀ hàn nínú ìṣe rẹ̀ àti ìwà rẹ̀. Torí nígbà tó bá tàkókò, yóò sí ibi kan tàbí èdè kan, kò sí ìlú kan tàbí orílẹ̀-èdè kan tá ò ní gbọ́ nípa tó ṣe. You see political gimmicks here and there. Kò sótìtọ́ nínú justice and judiciary system wa. Kò sótìtọ́. Nígbà tí justice ẹni tó gbé dání tó ní kó deprive a whole state of her allocation. Come off Rivers State ní allocation. Kí ló wọ́n ṣe àwọn citizens rẹ̀? Ṣé ìyà ní jẹ wọ́n? Ṣé ebi ò ní pa wọ́n? Ṣé wọ́n ò ní face problems? Hallelujah.
Wọ́n máa fẹ́ sí ẹ̀ squarely. Does it mean pé a ti yọ Rivers State kúrò lára Nàìjíríà yín nìyẹn? Ṣé orí bíbẹ́ lóògùn orí fífọ́? Mo sọ kìíní kan, ìyá, mo ní tí èdè ṣe irọ́ bá ti ń lọ níwájú, you will see ọ̀pọ̀lọpọ̀ àìṣòdodo in different angles tó máa máa tẹ̀lé. Ẹwẹ́nu lẹ̀kẹ́ ẹwẹ́nu ọkọ̀. Political supremacy ní Ọ̀ṣun State, ìyẹn ṣe nítumọ̀ lọ díẹ̀díẹ̀ tó la ẹ̀mí àwọn ènìyàn lọ níbẹ̀. Superiority in governance. Èmi ni godfather ẹ nílùú Rivers State tí Wike ń ṣe lọ lọ́wọ́lọ́wọ́ wọn àti Fubara. Ẹjọ́ ṣó tó níbẹ̀, ṣó tó síbẹ̀? Nígbà tá a bá ń sọ fún yín pé Olúwa sọ pé òun ò lọ́wọ́ sí, ohun tó máa ń kó mọ́ra nìwọ̀nyí. Ohun tó lọ́rùn ọ̀bá lọ́wọ́ sí, ohun tó ń kó mọ́ra lẹ̀ ń rí wọ̀nyí. Impeachment of Obasa l'Ékòó and a restating of what? Of Obasa in Lagos State. Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀ ní State House lẹ́nu ọjọ́ 3 yìí ni. Oh. Ẹjọ́ sọ́lẹ̀ mú kí alàgbà Tinubu fẹ̀dọ̀ lóróró l'Ábùjá níbi tó wà. Ó lè jẹ́ bọ́dí náà lọ́wọ́ ni. Sọ́lẹ̀ fẹ̀dọ̀ lóróró. Ìtumọ̀ nǹkan tá à ń sọ nìyẹn spiritually. If you are not spiritually intelligent, you won't be able to do what? To interpret them. Wàá kàn lérò pé àlùwàyà lásán ni wá. Ẹjọ́ ṣó tó síbẹ̀ ṣá? Kò tó síbẹ̀. Ẹ tún lọ sí this, ẹ wo national disgrace. House of Assembly gbogbogbò, House of Representatives. Kóbìnrin Natasha tó wà níbẹ̀, kó tún ṣe kí ni? Kó tún máa allege the Speaker of the House, Akpabio, of what? Of sexual harassment. Can you now get my word? Nígbà tí mo sọ years back wípé bí rọ́bà ti ń lọ níwájú, kí ló máa tẹ̀lé? Àìṣòdodo yóò máa gba tẹ̀lé lẹ́yìn. Nígbà tí èrè bá lọ níwájú, àwọn ṣèbí á ní position láti follow. Ohun tí ò bá ti mú òdodo dání kì í ṣòdodo. Òun ni Bíbélì sọ wípé ohun tí ọ̀run ti ọ̀run ni, ohun tí ṣe tayé òun ni tayé. If it is not the truth of God, it can be of God. So go and develop your spiritual intelligence and work with God so you will be able to build your value, build your purposes, build your what? Your life. Encourage yourself to be fulfilled. I pray for you, power of Almighty God will engulf you and lead you in all your ways and your path in the mighty name of Jesus. Amen. Please, ẹ má ṣì mí gbọ́. Mo jẹ́ iṣẹ́ kan lọ́jọ́ yẹn, bọ́tẹ́ ẹ ò mọ̀ pé mo jẹ́ṣẹ́ ni. Mo ní gbogbo problem tó wà lórílẹ̀‐èdè Nàìjíríà, á take Tinubu 7 good years láti ṣe kí ni? Láti solve ẹ̀. Kò dẹ́ ṣe kó lè rí solve tán pátápátá. One year tó kù lọ́dún 8, kí ló fi ṣe? Òun mo ṣe ní kẹ́ máa expect anything from ìjọba APC. Jésù Olúwa wa.